Bí torí pé ó fẹ́ òtánlẹ̀ kò lérò kiri. Yeah. Can't you see?
Ìyá ló fi kú ìyá mi ṣe fún mi o.
Bóun ò bá ṣe
Ògún ni ó pa ẹgbẹ́ rẹ̀. Gbọ́lẹ̀.
Happy Tẹ̀dó.
Ẹ wá.
Sábì Sábì, ìjọ wo lowó tó gbé ìbò lásán? Single arithmetic English lásán.
Àwa máa ń ra lé ní a dẹ̀ máa ń ta lé. So ilé yìí àwa lára lélẹ̀.
Ilé ìwò.
Nọ́mbà kílẹ̀ lọ.
16B. Ẹ bí báyìí náà ni.
Realistic lèmi náà sọ.
Ṣé kò wá já ọ lójú bí?
Lè burúkú èèyàn nìyí tó jẹ́ pé apààyàn ní tí ò lè ta fún yín láyé lẹ́ẹ̀gbẹ́ ọ̀pọ̀ lẹ́ẹ̀ka lẹ́ẹ̀ka mọ́lẹ́sẹ̀ lẹ́sìn ń wò lẹ́ẹ̀sì ṣọ̀kan ọlọ́wọ́ pa yín.
Ohun ó bá ṣe.
Dídé kó pọ́pọ́ tó wù lọ. Tó kó rẹ̀ padà èyí tó kì í tó wo tó.
Yé! Orí rẹ̀ ò pé. Àbújá kan ó sì lọ́rùn ọ̀pẹ bí.
Ọláka yóò sí mọ́lẹ̀. Olómi lè fẹ́ jẹ̀wẹ̀. Ọ̀làsọ́lẹ̀ fi màjí màbúra. Ẹ bá tanú lé o. Ẹni tó wọnú ilé tó gbé owó mi ògún ní ọ̀pá o.
Yọ̀mí, tí kìí fi ṣe ẹ fi bíráàkì ògún ni. Ògún náà yọ̀mí.
Orí ẹ bàjẹ́ lọ́wọ́ ẹ. Nígbà tí bàbá tiẹ̀ lò.
70 years old man.
Ṣé kò wá já ọ lójú bí?
Deliver
Àbúrò ní kúkú lélẹ́yìí.
Ṣé mo bá ní báyìí ìtọ̀nà mi jẹ́ báyìí?
Lọ́nà wo?
Tí mo wà mírímírí 21 days. Tọ́lé mi kí mi tí mo bá ṣe prayer. Tí n gbọ́dọ̀ gbọ́rùn èpè mbẹ́. Èní 21 days lọ́yẹ̀ ká dùn àmì ọgbọ́n ní ilé àdúrà lọ. Ẹ sì wà àdúrà mi.
Ìbẹ̀rẹ̀ mi ń gbọ́dọ̀ tó wá tẹ̀ tó fi pẹ́.
Bàbá náà lọ́dù. Kí ló dé? Lẹ́ni 2 days, holidays, sleepless tí mo fẹ́ sùn.
Tí ẹ ti wá dà bàdá lọ́dún, ẹ ti mọ bú ẹ̀mù èpè. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ti mọ bú ẹ̀mù àwòsàn gan àbógun ẹ̀yin ló bá ti mọ bú ẹ̀mù èpè. Ẹ jẹ́ ṣàlàyé èpè fún yín.
Lọ́nà wo?
Sẹ́ẹ̀rí mẹ́ta lè pé o. Bẹ́ẹ̀ ṣe wá ń wo èpè o. Ẹni tó bá sẹ́ èpè bẹ́ẹ̀ ṣe sẹ́ ọjọ́ ti yẹ fi ẹ̀mú fámìlì ni.